Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àǹfààní mímọ̀ Jésù. Àkọ́sórí wa lárí nínú ìwé Dáníẹ́lì orí 11 ẹsẹ̀ 32. Àti irú àwọn tí ń ṣe búburú sí májẹ̀mú nì ni yóò fi ọ̀rọ̀ ìpọ́nni mú ṣọ̀tẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn tí ó mọ Ọlọ́run yóò mú ọkàn le, wọn ó sì máa ṣe iṣẹ́ agbára. Dáníẹ́lì orí 11 ẹsẹ̀ 32. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Fílípì orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 11. Ṣùgbọ́n ohunkóhun tí ó ti jásí èrè fún mi, àwọn ni mo ti kà sí òfo nínú Kristi. Nítòótọ́, láì ṣe àní-àní, mo sì ka ohun gbogbo sí òfo nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi, nítorí ẹni tí mo ti ṣòfò ohun gbogbo, mo sì kà wọ́n sí ègbé, kí èmi kí ó lè jèrè Kristi, kí a sì lè bá mi nínú rẹ̀, lí àìní òdodo ti èmi tìkára mi tí ó ti inú òfin wá, ṣùgbọ́n èyí tí ó ti inú ìgbàgbọ́ wá nínú Kristi, òdodo ti Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́. Kí èmi kí ó lè mọ̀ ọ́n àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀, nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ó lè ṣe kí èmi kí ó lè dé ibi àjíǹde àwọn òkú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ayọ̀ tó máa ń wá láti mímọ̀ Ọlọ́run kò ní òdiwọ̀n. Ṣùgbọ́n ayọ̀ jẹ́ ọ̀kan lára àwọn àǹfààní púpọ̀ tí àwọn tó mọ̀ ọ́n máa ń jẹ. Láti ẹsẹ̀ àkọ́sórí wa, ìwọ yóò ní òye pé àwọn tó bá mọ Ọlọ́run wọn yóò mú ọkàn wọn le, yóò sì ṣe iṣẹ́ agbára. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, o kò nílò láti bẹ̀rù nípa àwọn ìpèníjà tí ó máa ń wá pẹ̀lú ìgbésí ayé ojoojúmọ́. Ọlọ́run ti fún ọ lágbára láti borí ohunkóhun tí o lè bá pàdé. Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 37, àwa ju aṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Síwájú sí i, mímọ̀ Jésù máa ń fún wa ní agbára láti rìn nínú ìṣẹ́gun lójoojúmọ́ kí a sì ní ìgboyà lójú ìṣòro bí a ti rí nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 1. Ẹ̀rù lè sọ ẹni di akúrẹ̀tẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ẹ̀rù bí kò ṣe ti agbára, ti ìfẹ́ àti ti ọkàn tó yè kooro. Bí a ti rí nínú ìwé Tímótíù kejì orí 1 ẹsẹ̀ 7. Mímọ̀ Ọlọ́run àti níní òye ìfẹ́ pípé rẹ̀ máa fún ọ ní ààyè láti gbé rékọjá ẹ̀rù. Bíbélì sọ nínú ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 18 pé ìbẹ̀rù kò sí nínú ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí ó pé máa ń lé ìbẹ̀rù jáde. Nítorí náà, ìbẹ̀rù ní ìyà nínú, ẹni tí ó bẹ̀rù kò pé nínú ìfẹ́. Lẹ́yìn ìbápàdé rẹ̀ pẹ̀lú Olúwa, Pọ́ọ̀lù kún fún ayọ̀ púpọ̀ láti mímọ̀ Ọlọ́run tòótọ́ débi pé ó kọ àwọn ọ̀rọ̀ Bíbélì kíkà wa ti òní nínú èyí tí ó jẹ́wọ́ tọkàntọkàn pé Jésù jẹ́ ohun gbogbo fún òun. Kódà lẹ́yìn tí Ó ti dé àwọn ìpele gíga nínú Olúwa, ó sì fẹ́ láti mọ̀ ọ́n sí i, nítorí ó ṣe àwárí rẹ̀ pé bí òun bá ṣe mọ Jésù sí ni ayọ̀, ìmúṣẹ, ìtẹ́lọ́rùn àti ìrètí ìyè ayérayé rẹ̀ yóò ṣe pọ̀ sí i. Mo gbàdúrà pé ìwọ àti èmi náà yóò ní ìrírí irú ayọ̀ yìí ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, mímọ̀ Jésù máa ń fi kún ìgbàgbọ́ rẹ nínú rẹ̀. Bí ìgbàgbọ́ rẹ bá ṣe ń pọ̀ sí i, ìwọ yóò máa wu Ọlọ́run sí i. Bíbélì sọ nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6 pé láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wu Ọlọ́run. Ayọ̀ nínú ìyè àìnípẹ̀kun wá láti ara mímọ̀ Jésù. Jòhánù orí 17 ẹsẹ̀ 3 sọ pé ìyè àìnípẹ̀kun náà sì ni èyí, kí wọn kí ó lè mọ̀ ọ́, ìwọ nìkan Ọlọ́run òtítọ́, àti Jésù Kristi ẹni tí ìwọ rán. Láti mọ Jésù ní láti mọ àlàáfíà, nítorí òun ni ọmọ aládé àlàáfíà, bí a ti rí nínú ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 6. Mímọ̀ Jésù tún jẹ́ mímọ̀ ìṣerere àti ọ̀pọ̀ yanturu. Mátíù orí 14 ẹsẹ̀ 14 sí 21 àti ìwé Kọ́ríńtì kejì orí 8 ẹsẹ̀ 9 fi èyí dá wa lójú. Mímọ̀ Jésù jẹ́ mímọ̀ ìmúláradá látòkè àti síbẹ̀ ìlera pípé àtòkè wá, gẹ́gẹ́ bí Pétérù kínní orí 2 ẹsẹ̀ 24 ṣe sọ. Gbogbo ìwọ̀nyí àti jù bẹ́ẹ̀ lọ ni àwọn àǹfààní mímọ̀ Olùgbàlà. Olùfẹ́, ṣé o mọ Jésù ní tòótọ́? Kókó inú ẹ̀kọ́ yìí. Mímọ̀ Jésù Kristi ní àǹfààní tó pọ̀. Mímọ̀ Jésù yóò fún ọ ní agbára, yóò lé ẹ̀rù jìnnà sí ọ, yóò fún ọ ní ohun gbogbo tí àwọn ayé yìí ń lé. Ìwọ yóò sì jogún ìjọba ọ̀run. Nítorí náà, jẹ́ kí òǹgbẹ àti mọ̀ ọ́n kí ó máa gbẹ ọ́ ní ìgbà gbogbo. Gbàdúrà: Bàbá, jọ̀wọ́ fi ọmọ rẹ hàn sí i fún mi ní ojoojúmọ́. Àmín. Orin ọ̀rẹ́ wo la ní bí Jésù?
Ọ̀rẹ́ wo la ní bí Jésù? Òru bànújẹ́ wa tó gbẹ́rù mi dórí o. Àǹfààní wo ló pọ̀ báyìí láti máa gbàdúrà sí i? Àlàáfíà púpọ̀ là ń sọnù. Àlàáfíà ńlá. A sì ti jẹ̀rora rẹ̀ tó yẹ kó bá wa rù. Torí a kò fi gbogbo nǹkan ṣàdúrà níwájú rẹ̀. Ìdánwò àwa fún wa bí wà á ní wàhálà bí. A kò gbọ́dọ̀ sọ̀rètí. Má ṣe sọ̀rètí rẹ nù. Gbàdúrà sÓlúwa. Ó sọlọ́tọ̀ ọ̀rẹ́ bí rẹ̀ tí ó lè bá wa dárò. Tó ń bá ní dárò fúnni ní ìjẹ́. Jésù tí mọ àìlera. Ó mọ bí mo kù sí òun. Gbàdúrà sÓlúwa.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sítérì orí 6, orí 7, orí 8, orí 9 àti orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́, ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.